Ọlọ́run.
Adúgbò ọgbọ̀n lọ́dọ̀ rẹ Ọlọ́run.
Àyìnwó Ọlọ́run.
Àyìnwó Ọlọ́run.
Olúwa wa.
Olúwa wa.
Ọlọ́run wa.
Ọlọ́run wa.
Ọba tó ní ká bẹ̀rẹ̀ Ramadana ní wẹ́rẹ́.
Ọba tó ní ká bẹ̀rẹ̀ Ramadana ní wẹ́rẹ́.
Tí ń sì wá ń tún sún kẹ́rẹ́kẹ́rẹ́ wẹ́rẹ́.
Tí ń wá sún kẹ́rẹ́kẹ́rẹ́ wẹ́rẹ́.
Ọba ìlànà dúpẹ́ fún o.
Ọba náà la dúpẹ́ fún.
Ọlọ́run o.
Ọlọ́run.
Ọlá ọpẹ́.
Ọlá ọpẹ́.
Tá a dá lórí wípé ibi ọ̀sán ọjọ́ rẹ̀ dé.
Tá a dúpẹ́ lérí pé bí ọ̀sánjọ́ rẹ̀ dé.
Dákun Ọlọ́run já rí gbẹ̀yìn rẹ̀ o.
Ọlọ́run jẹ́ á rí gbẹ̀yìn rẹ̀.
Já sì máa bẹ pẹ̀lú àlàáfíà.
Yá máa bẹ pẹ̀lú àlàáfíà.
Já máa bẹ pẹ̀lú okun ara.
Yá máa bẹ pẹ̀lú okun ara.
Já máa bẹ pẹ̀lú ìfàyàbalẹ̀.
Yá máa bẹ pẹ̀lú ìfàyàbalẹ̀.
Já máa bẹ pẹ̀lú ìdùnnú.
Yá máa bẹ pẹ̀lú ìdùnnú.
Gbogbo oore tí Ọlọ́run ọba tó ń sọ̀kalẹ̀ nínú oṣù Ramadan, Ọlọ́run má jẹ́ á pàdánù ọ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀.
Ọlọ́run má jẹ́ á pàdánù ọ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀.
Albarikola Qur'an al-Azim.
Ọlá Qur'an al-Azim.
Àforíjì àtàánú rẹ.
Àforíjì àtàánú rẹ.
Ìkẹ́ rẹ àtìyọ́nú rẹ.
Ìkẹ́ rẹ àtìyọ́nú rẹ.
Ọlọ́run fi rẹ wá gbẹdẹ.
Ọlọ́run fi rẹ wá gbẹdẹ.
Ọlá Nabi sallallahu alaihi wasallam.
Ọlá Nabi sallallahu alaihi wasallam.
A kí gbogbo ẹ̀yin ẹni ọ̀wọ̀ nínú ìlú.
A kí gbogbo ẹ̀yin ẹni ọ̀wọ̀ nínú
Ní gbogbo ibi tẹ́ ẹ̀ ti ń gbọ́ wa.
Gbogbo ibi tẹ́ ẹ̀ ti ń gbọ́ wa.
Ó ṣẹ̀ látọ̀dọ̀ bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin.
Ọbẹ̀ látọ̀dọ̀ bàbá wa ọlọ́lá ọba.
Àlékún fàyàbalẹ̀, àlékún tọ́sọ́nà rẹ̀, Àlékún okun ara, Àlékún ìdùnnú.
Àlékún tọ́sọ́nà rẹ̀. Àlékún okun ara. Àlékún ìdùnnú.
Ọlọ́run ṣe fún bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀.
Ọlọ́run ṣe fún bàbá wa
Ọlá Qur'an al-Azim.
Ọlá Qur'an al-Azim.
Bàbá wa Chief Ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìlọrin àtàgbègbè rẹ̀, ó ṣèlérí wọn eléré gbogbo ẹ̀yin bàbá wa ìmáàmù.
Bàbá wa ìmáàmù.
Bàbá wa ìmáàmù Mali.
Bàbá ìmáàmù Mali.
Bàbá wa ìmáàmù Gàmbàrí.
Bàbá ìmáàmù Gàmbàrí.
Bàbá wa Ajánásì.
Bàbá wa Ajánásì.
Bàbá wa Rábàná.
Bàbá wa Rábàná.
Àti gbogbo bàbá bàbá pátápátá, ọba tí ó ní kí abẹ́ Ramadana pẹ̀lú ìdùnnú, Ọlọ́run jẹ́ á sọdún ìdùnnú.
Ọlọ́run jẹ́ á sọdún ìdùnnú.
Ọlọ́run jẹ́ á sọdún ọpẹ́.
Ọlọ́run jẹ́ á sọdún ọpẹ́.
Má sì ṣèyí láti mọ̀ fún wa.
Má ṣèyí láti mọ̀ fún wa.
Ká sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé.
Ká sọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé.
Ọlá Qur'an al-Azim.
Ọlá Qur'an al-Azim.
Tó a kí bàbá wa gọ́fúnà wa.
A kí bàbá gómìnà wa.
Ọlọ́run jẹ́ máa bẹ pẹ̀lú fàyàbalẹ̀ rẹ̀ o.
Jẹ́ máa bẹ pẹ̀lú fàyàbalẹ̀.
Ètò Ọlọ́run má jẹ́ ó dàrú mọ́ yín lọ́wọ́.
Ọlọ́run má jẹ́ ó dàrú mọ́ yín lọ́wọ́.
Ọlọ́run jẹ́ ó máa ṣe é ṣe sí i.
Yó máa ṣe é ṣe sí i.
Kó máa gbàrọ̀rùn sí i.
Kó máa gbàrọ̀rùn sí i.
Ọlọ́run kó jẹ́ ṣàṣeyọrí.
Ọlọ́run jẹ́ ṣàṣeyọrí.
Ọlọ́run kó sì pé láṣejèrè.
Ọlọ́run kó pè ní àṣejèrè.
Fún yín àti fún gbogbo àwọn aráàlú.
Fún yín àti fún gbogbo àwọn aráàlú.
Ọlá Qur'an al-Azim.
Ọlá Qur'an al-Azim.
Tó àwa kí bàbá wa àgbà.
A kí bàbá wa àgbà.
Bàbá wa Khalifatul Adabiyya.
Bàbá wa Khalifatul Adabiyya.
Ọlọ́run kó jẹ́ kẹ́ pẹ́ fún wa o.
Ọlọ́run jẹ́ pẹ́ fún wa.
Kẹ́ máa bẹ pẹ̀lú ìdùnnú.
Kẹ́ máa bẹ pẹ̀lú Pẹ̀lú ìfàyàbalẹ̀.
Kẹ́ máa bẹ pẹ̀lú ìfàyàbalẹ̀. Kẹ́ máa bẹ pẹ̀lú àánú rẹ̀.
Kẹ́ máa bẹ pẹ̀lú àánú rẹ̀.
Àwa kí gbogbo àwọn khalifa khalifa, bàbá wa khalifa, bàbá wa Sheikh Adam àti gbogbo àwọn khalifa khalifa ní gbogbo àyíkáyè.
Gbogbo àyè.
Ọlọ́run má jẹ́ sí ìlú.
Ọlọ́run má jẹ́ sí ìlú.
Albarkola Qur'an al-Azim.
Ọlá Qur'an al-Azim.
Ọlá gbogbo àwọn ẹni rẹ̀.
Ọlá gbogbo àwọn ẹni rẹ̀.
Tó ibi tí abákéwúdé Níbi ọ̀rọ̀ Ramadan.
Bí a bá kéwú dé. Bí ọ̀rọ̀ Ramadan.
Ibẹ̀ náà láti tún dìde.
Ibẹ̀ náà láti tún dìde.
Insha Allah.
Pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run ní faman tatawwa'a khayran fahuwa khayrun lahu.
فمن تطوع خيرا فهو خير له.
Wa an tasumu.
وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ọba ṣe àfojúfo ààwẹ̀ yín.
Gbogbo ẹni tọ́lọ́run ṣe àfojúfò àwẹ̀ yín.
Gbogbo ẹni tí ń bẹ lórí àárẹ̀ tí Ọlọ́run ọba ṣe àfojúfo ààwẹ̀ rẹ̀ wípé bí oṣù bá kọjá ni kó gbà á, faman
Gbogbo ẹni tí ń bẹ lérí
تطوع خيرا فهو خير له.
Ẹ̀yin arúgbó
وأن
tẹ́ ẹ lówó lọ́wọ́,
Tẹ́ lówó lọ́wọ́.
خير لكم إن كنتم تعلمون.
Àtẹ̀yin alárìsìkí tó ṣe wípé owó ń bẹ, ọlá ń bẹ, iyì ń bẹ, ṣùgbọ́n ẹ wá ní bàbàbà àrùn bíi ọgbẹ́ inú àbí àwọn àrùn míì tó sọ àwẹ̀ yìí di tẹ́lẹ̀ gbà, tí àwọn tíṣẹ̀rí àwa mú wá wípé kẹ́ ẹ máa bọ́ tálíkà, Gbogbo iye tálíkà tán ní kẹ́ ẹ máa bọ́, bẹ́ẹ̀ bá wá ṣe jù bẹ́ẹ̀ lọ, tẹ́ ẹ dáná fún 1,000 tálíkà, oore tí ń bẹ níbẹ̀ yín lẹ́ní fàmáhùn.
Ẹ̀yin alárísìkí tó ọlá ń bẹ, iyì ń bẹ, bí ọgbẹ́ ẹnu, tọ́sọ́ di tẹ̀lé gbà, tẹ́ máa bọ́ tálíkà.
تطوع خيرا فهو خير له.
Wa an tasumu.
وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
Ẹ̀yin tẹ́ ń bẹ lórí ìrìn àjò, tá a wá sọ wípé bí oṣù bá lọ ní kẹ́ ẹ gbàwẹ̀ tí yín.
Ẹ̀yin tẹ́ ń bẹ lérí ìrìn Bí oṣù bá lọ ní kẹ́ gbààwẹ̀.
Ẹ wá rí i wípé ńgbà tẹ́ ń lọ lórí ìrìn, ara le, nǹkan kan ò ṣe yín.
Ara le, Nǹkan kan ò ṣe tẹ́ bá gbà, Ẹ̀ ní dolókùn.
Bẹ́ẹ̀ bá gbà á, ẹ̀ ní dolókùnrùn. Tó bá rí bẹ́ẹ̀, kẹ́ ẹ gbà á, khairul lakum ló lájù lọ fún yín, Ilẹ̀ fi gbẹ̀san rẹ̀.
Kẹ́ gbà á, ìlọ́lá jùlọ fún yín. Ilẹ̀ fi gbẹ̀san.
In kuntum ta'lamuna, bó bá ṣe pé ẹ bá máa ládá tí ń bẹ nínú oṣù Ramadan náà ni.
Ẹ bá mọ ládá tí ń bẹ ń bẹ ní.
Nítorí pé gbogbo ìgbà tẹ bá wá padà wá gba ààwẹ̀ náà, ládàá bẹ kò lè dàbí tóṣù Ramadan náà gan-an. Wa an tasumu.
خير لكم إن كنتم تعلمون.
Kò lè dà bẹ́ẹ̀ mọ́.
Kò lè dà bẹ́ẹ̀ mọ́.
وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
Nítorí ládá tí ń bẹ nínú oṣù Ramadana kò sínú àwọn oṣù míì.
Tí ń bẹ ní oṣù náà Kò sínú àwọn oṣù míì.
Ramadana lọ́lọ́run wá ń pè ṣáàrù Ramadana alladhi unzila fihi al-Qur'an.
Ramadan.
شهر رمضان الذي أنزل فيه القرآن.
Hudan linnasi wa bayyinatin
للناس وبينات
minal huda wal oṣù Ramadana èyí tí Ọlọ́run ọba sọ Alukùránù kalẹ̀ fún gbogbo àwọn aráyé.
Ramadan. Ọlọ́run sọ Àlùkùránì kalẹ̀ fún gbogbo àwọn ará ayé.
Bóṣù náà ti tó, ibẹ̀ láti sọ Tàórẹ́tà kalẹ̀, ibẹ̀ láti sọ Ìnjílà kalẹ̀, Sùhúfì tí ànábì wa Ibrahim, ibẹ̀ láti sọ ọ́ kalẹ̀.
Oṣù náà ti tó. Níbẹ̀ láti sọ Tàórẹ́tà. Níbẹ̀ láti sọ Ìnjílà Kalẹ̀. Tànábì Ibrahim. Níbẹ̀ náà láti sọ
Gbogbo àwọn tírà tó kọjá tí Ọlọ́run bá ń sọ pé inna hadha lafi suhufil ula.
Gbogbo àwọn tírà
إن هذا لفي الصحف الأولى.
Suhufi Ibrahim.
إبراهيم وموسى.
Gbogbo àwọn tírà tá a sọ̀kalẹ̀ fún àwọn ànábì Ọlọ́run,
Gbogbo tírà tá a sọ kalẹ̀ fáwọn ànábì
èyí tá a fún ànábì wa Ádámà, inú Ramadana láti sọ gbogbo ẹ̀ kalẹ̀.
Èyí tá a fún ànábì Ádámà. Ramadan yìí náà láti sọ kalẹ̀.
Nítorí bí oṣù náà ti tó lọ́dọ̀ èmi Ọlọ́run mà ní ṣáhárù Ramadan.
رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات
Minal huda.
والفرقان.
Oṣù náà Bá ti wá dé, Ọlọ́run ní faman shahida minkumu shahra falyasumhu.
Oṣù náà Bọ́bá ti
فمن شهد منكم الشهر فليصمه. فمن شهد منكم الشهر فليصم.
Ẹni oṣù náà bá wá bá láyé, kó yá gba àwẹ̀ náà ni.
Ẹni oṣù náà bá bá láyé, kó yá gbààwẹ̀ náà ni.
Àwọn mufassirin, àwọn mufassirun, wọn kì í tú ní tútù wípé ẹni tó bá fi ojú ara rẹ̀ rí oṣù náà gan-an, faman shahida.
Àwọn mufasiru, wọ́n èé tú
منكم الشهر فليصمه. فمن شهد منكم الشهر فليصم.
Ẹni oṣù náà bá bá láyé, Ọlọ́run bá ní kó yá gba àwẹ̀ náà ni.
Oṣù náà bá bá láyé, Kó yá gbààwẹ̀ náà ni.
Ó di dandan fún un.
Ó di dandan fún un.
Bí bá ń bẹ pẹ̀lú àlàáfíà, ó di dandan kó gba àwẹ̀ náà ni.
Bí bá ti ń bẹ pẹ̀lú àlàáfíà, Ó gba àwẹ̀ náà ni.
Kìí ṣe wípé bóyá bí mo bá fẹ́, faman shahida.
شهد منكم الشهر فليصمه. فمن شهد منكم الشهر فليصم.
Ẹni oṣù náà bá bá láyé,
Ẹni oṣù náà bá bá láyé,
ẹni tí faman shahida, kìí ṣe wípé ká wá tù ní pé ẹni ó bá rí i.
Kìí ṣe pé
Nítorí bá a bá tù ní tu wípé ẹni tó bá rí i, àwọn kan ń bẹ wọn ò rí náà.
Àwọn kan bẹ wọn ò rí náà.
Wọn rí náà rárá rárá.
Wọn ò rí náà rárá.
Wọ́n fọ́ lójú.
Wọ́n fọ́ lójú.
Àwọn kan wá ń bẹ, ìrìnà wọn, wọ́n ń rìnà, wọ́n ń rí gbogbo nǹkan kéńkéṣe, ṣùgbọ́n ìrìnà wọn ò lè rí oṣù létésù alákọ̀ọ́kọ́ pẹ̀lú ojú wọn máa fa máa ń.
Àwọn kan bẹ,
شهد منكم الشهر فليصمه.
Ìrìnà wa ó lálàáfíà jura wọn lọ.
Àwọn lálàáfíà jura wọn lọ.
شهد منكم الشهر فليصم.
Bá a bá pé lójú àgbo, tí àwọn kan bá jòkó lẹ́gbẹ̀ẹ́ wa níbí, táwọn kan bá ti sún tí àga ń lọ bíi 8, ẹlòmíì àjọ jòkó ni, gbogbo ohun tí ń lọ ní ń rí, ń rí gbogbo wọn lóòótọ́, àmọ́ ìrìnà rẹ̀ ò dákàlùkù wọn mọ̀.
Tá a bá pé lójú agbo, táwọn kan bá jòkó lẹ́gbẹ̀ẹ́ wa, àga ń lọ bí 8 sẹ́yìn, ẹlòmíì àjọ jòkó, gbogbo tí ń lọ ní Ìrìnà rẹ̀ wá ní dákàlùkù Yóò máa wò wọ́n ní.
Yóò kàn máa wò wọ́n ni. Irú àwọn èèyàn wọn ò lè rí ìlétésù ọjọ́ ta kọ́kọ́ tẹ́lẹ̀ kejì.
Wọn ò lè rí tàkọ́kọ́ àti tẹ́lẹ̀ kejì.
Wọn lè rí.
Wọn ò lè dá.
Àfi ká tú ní wípé ẹni oṣù yẹn bá dé bá láyé, faman shahida.
منكم الشهر فليصمه. فمن شهد منكم الشهر فليصم.
Ibi yòówù tó bá wà, tó bá ti gbọ́ wípé wọ́n rí oṣù náà ní àwọn ààyè ìfàyàbalẹ̀,
Ibi yóò tó bá wà, tó bá ti wá pé wọ́n róṣù náà ní àwọn ààyè ìfàyàbalẹ̀,
àwọn ààyè tí wọn kì í ti parọ́,
àwọn ààyè tí wọ́n ti parọ́, àwọn ààyè òdodo,
àwọn ààyè òdodo, ibi tó bá wà tó gbọ́ pé wọ́n ti rí i, ó ti di dandan fún ẹ wípé kó o gba àwẹ̀ náà, kó o má ṣe jẹ́ ó bọ́ fama.
tó bá àtọ́gbọ́ wípé wọ́n ti Ọba má ṣe jọ́ bọ́ o.
شهد منكم الشهر فليصمه. فمن شهد منكم الشهر فليصم.
Ẹ má ṣe tàbí.
Ẹ má ṣe tàbí.
Ojú ti là.
Ojú ti là.
Ilẹ̀ ń ṣú kura wọn.
Ilẹ̀ ń súnkura wọn.
Àwọn ìlú òtítọ́,
Àwọn ìlú òtítọ́,
àwọn Saudi, àwọn ìlú Islam, àwọn Kano, àwọn ìlú Islam, àwọn Borno, àwọn ìlú Islam, Ó pọ̀ lọ kánrin.
àwọn Saudi, àwọn ìlú Islam, àwọn Kano, àwọn ìlú Islam, àwọn Borno, àwọn ìlú Islam. Ọ̀pọ̀lọpọ̀ ní.
Ojú ti wá là.
Ojú ti là.
Gbogbo nǹkan ti súnmọ́ wa.
Gbogbo nǹkan ti súnmọ́ wa.
Ilẹ̀ ń ṣú kura wọn.
Ilẹ̀ ń súnkura wọn.
Bí òòrùn bá wọ̀ Lọ́dọ̀ wa níbí.
Bóòrùn bá wọ̀ lọ́dọ̀ wa ní.
Kó tó di pé ó wọ̀ lọ́dọ̀ wa níbí, ó ti wọ̀ nílẹ̀ Sàúdí, wákàtí 2 ti kọjá.
Wákàtí 2 ti kọjá.
Nígbà táwa ń gbórùn wọ̀ ọ̀hún, àwọn ti kíṣà ìkọjá.
Àwọn ti kí ìsáyìí tí wọ́n kọjá sẹ́yìn.
Bí wọ́n bá róṣù, wọn ó ti rí.
Wọ́n ti rí i.
Àwa náà lè ti gbọ́ ní ọ̀dọ̀ wa níbí pé wọ́n ti rí i.
Níhìn.
Àmọ́ káṣẹ̀ wọn wá retí wípé ńgbà tí a ti gbọ́ pé wọ́n rí i ní Sókótó, ńgbà tá a ti gbọ́ pé wọ́n rí i ní Zamfara, àwọn ètí rí Ládàmáwá ní tọ̀dọ̀ wọn lọ́ọ̀ ni wọ́n rí tọ̀dọ̀ wọn kọ́ o.
Ọ̀dọ̀ wọn kọ́.
Òṣùpá kan ṣoṣo náà ní ńlá káàkiri ayé.
Náà ní ńlá káàkiri ayé.
Bàbá ní dalábòsí fama ń.
شهد منكم الشهر فليصمه، فمن شهد منكم الشهر فليصمه.
Ilẹ̀ ó máa súnkura wọn.
Ilẹ̀ ọmọ sukura wọn.
Ẹ̀hẹ́n, yóò sì máa mákura wọn.
Tó máa mọ́kura.
Àmọ́ ní gbogbo ilẹ̀ ẹlẹ́ Ọlọ́run láyé, ọjọ́ àládì, ọjọ́ àládì náà ní jẹ́.
Ọjọ́ aládìí náà ní jẹ́.
Ẹ̀hẹ́n, àwa lè ti wà láago 2 ọ̀sán kí lè ó ṣẹ̀ṣẹ̀ máa mọ́ ní ibòmíì, àmọ́ síbẹ̀síbẹ̀ ọjọ́ àládì ayé ọ̀kan ṣoṣo náà ni.
Níbòmíì. Ọ̀kan náà ní. Allah.
Ọjọ́ Sunday ayé ọ̀kan náà ni.
Náà ni.
Àti ní gbogbo ayé ọ̀kan náà ni, ìta ń pè ní Monday.
Monday.
Bẹ́ẹ̀ náà ni gbogbo ọjọ́ méjèèjì.
Tó rẹ̀ lọ.
Wípé àwọn yìí tá a bá wá jí irú àwọn tí tó ṣe wípé ńgbà táwa ń bẹ ní aago 2 ọ̀sán, àwọn wá ṣẹ̀ṣẹ̀ jí ní àárọ̀ kùtùkùtù tí wọ́n lálìfájàrí tí wọ́n á wá gbọ́ wípé wọ́n mọ̀ ní àwọn Nàìjíríà rí oṣù, Wọ́n ti rí à, bí wọn ò bá dáná kalẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n fi jẹ sàárì, àwọn náà mẹ́nu dúró nù.
Oṣù. Wọ́n mẹ́nu dúró nù ní.
Ọlọ́run ò ní béèrè sàárì lọ́wọ́ wa, àwẹ̀ ni ó béèrè.
Àwẹ̀ ni ó béèrè.
Wọ́n wá róṣù.
Wọ́n rọ́ṣù.
Èmi ò kásámú lánàá.
Nǹkan sámúlà náà.
Àbí èèyàn ṣe gbàwẹ̀ láì kásámú?
Láì kásámú.
Ọlọ́run ò ní béèrè ásámú lọ́wọ́ rẹ o, àwẹ̀ ni ó béèrè.
Àwẹ̀ ni ó béèrè.
Àwẹ̀ ni ó béèrè.
Allah.
Tó ìyapọ̀ ẹnu wa lè máa ṣẹlẹ̀ lérí wọ́n róṣù, wọn ò róṣù, wọ́n róṣù, wọn ò róṣù. Eléyìí ẹsẹ̀ bú tá a lè máa fi búra wa wípé ẹ̀yìn ẹnu àwọn mùsùlùmí èkó, ẹnu ara o, ẹnu wa kíkì kó, Ọlọ́run ọba ní ṣètò rẹ̀.
Allah.
Mùsùlùmí gbọ́dọ̀ retí kí lọ́lọ́run ó ṣe ní àyídájọ́ pé ìjọba yìí là á mú ààwẹ̀.
Àwẹ̀.
Bájọ́ mẹ́sàn-án là á mú ààwẹ̀ àyídá.
Àìdá bẹ́ẹ̀.
Ó ní tá a máa retí, a máa retí wípé wọ́n róṣù àbí a rí oṣù fúnra wa àbí wọ́n rí. Bá a bá ti wá gbọ́, à èmi ò ṣe palẹ̀ mọ́ pé àwẹ̀ ń bẹ lónìí o, ọ̀la ni bá ní wọ́n bá mọ̀ pé òní ni àbá ti múra kalẹ̀, kò sí ní tó kàn ọ́ pẹ̀lú múra kalẹ̀ o. Ọ̀ ń gbọ́.
Ọ̀yà.
Innama kana qawla al-mu'minina idha du'u ila Allahi an yaqulu sami'na wa ata'na.
إنما كان قول المؤمنين إذا دعوا إلى الله أن يقولوا سمعنا وأطعنا.
Idha du'u ila Allahi wa rasulihi an yaqulu
إذا إلى الله ورسوله أن يقولوا
sami'na.
سمعنا وأطعنا.
Ojúṣe mùmíní òdodo ni pé bí wọ́n bá ti pè é sójú ọ̀nà Ọlọ́run wípé Ramadana dé, an yaqulu sami'na wa ata'na, àti gbọ́ a sì ti gbà.
Àṣẹ tí ń tẹ̀lé náà nù.
Àti ń tẹ̀lé náà nù ni ó bẹ̀rẹ̀ náà.
Àmọ́ pé wọ́n mọ wò ó wò, wọ́n mọ wò ó wò, Ọlọ́run ló ń gbọ́rọ̀ dé, wọ́n wá lọ́sẹ̀ tún máa rò ó wò, ọ̀dà lábòsí.
Ọ̀dà lábòsí nù ni.
Ó padà máa ṣàbòsí fún rí ara rẹ̀.
إنما كان قول المؤمنين إذا دعوا إلى الله ورسوله أن يقولوا سمعنا وأطعنا.
Tó bó bá wá di bọ́ọ̀lù ọ̀yà mi wípé àwọn a rí níbì kan, ò rí níbì kan.
Tó bá di bọ́ọ̀lù ọ̀yà Wọ́n rí níbì kan, wọ́n rí níbòmíì.
Kìí ṣe wípé àwa mùsùlùmí lẹ́nu wọ òkò.
Kìí ṣe pé àwa mùsùlùmí lẹ́nu wọ òkú.
Ètò Ọlọ́run ni.
Ètò Ọlọ́run.
Ọlọ́run bá ń pè wá ayatul lahumul laylu naslakhu minhu nahara.
وآية لهم الليل نسلخ منه النهار فإذا هم مظلمون. فإذا هم مظلمون.
Bí ti ṣe ń yí tí fi ń di wípé oṣù ń jẹ́ 29, tí máa jẹ́ 29 nígbà kan,
Bí ṣe ṣe yí. Wọ́n jẹ́ 29. Ní máa jẹ́ 29 gbà kan.
A sì tún máa jẹ́ 30 nígbà kan.
A máa jẹ́ 30 gbà kan.
Ètò Ọlọ́run ọba ní ń jó rí bẹ́ẹ̀, kì í ṣe fẹ́nu wa.
آية لهم الليل نسلخ منه النهار.
Fa idha hum
فإذا هم مظلمون. فإذا هم مظلمون.
Ọlọ́run nínú àwọn àmì tẹ́ ẹ fi mọ èmi Ọlọ́run ọba yín lọ́kan ṣoṣo.
Nínú àmì tẹ́ fi mèmí ọlọ́wọ́ bá yín.
Ó náà ni pé yúlíjù layla fi nahari wà yúlíjù nahara fi layli.
يولج الليل في النهار ويولج النهار في الليل ويولج النهار في الليل.
Ọlọ́run ọba amú nínú ọ̀sán, yóò sì fi lókè ìbọnú òru.
Ọlọ́run mú nínú ọ̀sán, yóò kí ìbọnú
Bó bá tún wu Ọlọ́run ọba, amú nínú òru, a kì í bọnú ọ̀sán.
Bá tó wọ Ọlọ́run. Amúnú òru. A kì í bọnú ọ̀sán.
Ìgbà tó bá kì ọ̀sán bọ inú òru, ńgbà míì a sì wá já sí wípé òru àṣetiẹ̀ a pé
Ìgbà bọ́ kí ọ̀sán bọnú òru. Òru ó ṣe di apé.
Kò ní wọ inú ọ̀sán.
Kò ní wọnú ọ̀sán.
Ọ̀sán náà kò ní wọ inú òru.
Ọ̀sán ló ní wọnú òru.
Ìgbà míì a wá ṣe nípa a tún fi ọ̀sán a fi wọ òru.
Ìgbà míì. Ọ̀sán àfi
Àsìkò tí ọ̀sán bá pé nígbà náà la mọ̀ wípé tọ̀ aago 7 lù ákìmọ́gúrúbì. Àmọ́ ńjọ́ tí Ọlọ́run ọba bá wá mú ọ̀sán tó fi wọ inú òru, aago 6:30 báyìí ẹ lè má rí náà ríra yín mọ́. Bágo 6 bá ti ń kọjá, ẹ sì mọ̀ rí pé ilẹ̀ ti ṣú. Ìgbà míì tí òru náà tí ó bá tún ó la ilaha illallah, ẹ wàá rí i pé ńgbọ̀sán náà ó bá wọnú òru, ẹ wàá rí i wípé ní aago 7 ti kọjá, òòrùn ò tí wọ̀.
Òru tí wọ́n gbà náà.
7:30 kì í tí wọ̀.
Òru tí wọ̀.
Ẹ̀rí báyìí.
Ètò Ọlọ́run.
Bí tí ṣe ń wọnú ara wọn, tí ń ṣe ń jáde òun ìní máa fa kó pé 30 nígbà míì, a sì tún fa kó tún dín ní 30. Gbogbo èyí tó wọnú ara wọn òun kì í ṣe pé yóò wá waste. Iye wákàtí tí ó máa jẹ́ wákàtí odidi ọdún náà ni ó máa jẹ́ tọdún kan ṣoṣo.
Allah.
Bó ṣe wá wọnú ara wọn òun là á ṣe wá balance ẹ̀. Ó lè jẹ́ pé kó pé 30 ní ó balance ẹ̀, ó lè jẹ́ pé kó dí lọ́gbọ̀n ní ó balance ẹ̀.
Dédé.
Ọlọ́run tó wá tún ṣètò yìí, Kò wá fi mọ ẹnì kankan.
Allah.
Nígbà míì, oṣù Ṣàbán, oṣù Rajab yóò pé 30.
Yóò pọ̀gbọ́n.
Ṣàbán òun náà tún pé 30.
Yóò pọ̀gbọ́n.
Ramadana òun náà tún pé 30.
Yóò pé.
Ẹ wò ó, tó bá wá wù ú gbà míì, Rajab ó jẹ́ 29, 29. Ṣàbán náà tún jẹ́ 29, Ramadana náà tún jẹ́ 29. Tó bá tún wá wù ú, Rajab á jẹ́ 30, Ṣàbán á jẹ́ 29, Ramadan náà tún jẹ́ 29.